Ogun ọ̀run, ẹ sọ̀kalẹ̀, kẹ́ wá bá wa ṣe.
Ogun Ọlọ́run ẹ sọ̀kalẹ̀ wá bá A ò lè dá ṣe.
Ogun ọ̀run, ẹ sọ̀kalẹ̀, ẹ wá bá wa
Ogun Ọlọ́run bá wa ṣe. Ọba àṣeyọrí sọ̀kalẹ̀ wá kó wá bá wa ṣe.
Ogun ọ̀run, ẹ sọ̀kalẹ̀, ẹ wá bá wa ṣe.
Ayérayé bàbá mi alápèjà ire.
Ìwọ ló ló ń jà fún ni yóò bá bá mi.
Májẹ̀mú ọba àṣeyọrí ọdún 10 láwa yìí kó wá bá wa ṣe.
Bá wa ṣe o.
Láì jẹ́ pé o bá bá wa ṣe, a ò lè ṣe nǹkan kan.
A ò lè ṣe nǹkan.
Ọmọ wòlíì àlùfáà gíga ló ń ṣọdún 10 lọ́wọ́lọ́wọ́.
Ọlọ́run fẹ́ràn ogun
Àṣẹ tẹ fi bẹ̀rẹ̀ tẹ fi jẹ́ Ọlọ́run ọba kó má ṣe padà láéláéláéláé.
Bàbá mi.
Elora bana wàlíù aláwù lihamahu.
Alahu.
Sọlúra kájánà wàlíhàmà aláwù.
Fẹ́lírẹ̀ mọ́.
Aláwù fìríwù alíhàmà wàlà aláìdá.
Aláìdá.
Aláìdá wà aláìka mọ́wù aláhù.
Alahu.
Ọdún 10 yóò àgàn tó wá ọwá kó dọ̀ lọ́mọ.
Bàbá
Lọ́dún 10 yìí olórí burúkú tó wá ọwá kó bá ọ pàdé.
Kíákíá.
Gbogbo ẹni tá ti sẹ̀rẹ̀ gan sí lára pé kò ṣeé ṣe mọ́. Agbára ìdánipadà sí ọ̀tun kó fi wá wọn ní kíákíákíá. Mo ní ogun ọ̀run.
Ogun Ọlọ́run
Ẹ sọ̀kalẹ̀.